Àwọn kò wá lọ wọn.
Bó ṣe ká kó nú ẹ̀.
Jábọ̀ ajé wa bá ìlú Ọ̀yọ́ wa bá wa ṣe o. Tí a ti ń ṣe ní ìgbà tí bàbá wa ikú bàbá yèyé tí wọ́n bẹ ní orí àpèrè. Àpẹ̀yìndà wọn náà ní tí wọ́n fi sílẹ̀ kọ̀ wá parun ìlú Ọ̀yọ́ kò tú ajé. Àní ọlọ́wọ́ àní ọlọ́rùn. Ohun ìbọn tọdún ní ìta mú wá fún ìwọ ajé ní ìkádùn àwọn ọgbà o. Ìlú Ọ̀yọ́ mọ́ tú o. Yóò tó wa lọ́tọkùnrin tóbìnrin. Kárí tajéré ṣe o.
Àṣẹ.
Mẹ́ta. Ké òkè mẹ́ta wọ́n ti dà.
Orí odidi odidi.
Ọtí rè o, ẹ má jà tẹ, ẹ má jà tí o. Ní òtún alálẹ̀ mú ìrẹ́tẹ̀ lálẹ́ rà. Adáfáránsẹ̀ tí ó mú gbọ́ ọtí kà mú lówó, àràǹsọ̀ ló mú gbọ́ ọtí kà mú lówó. Ọtí ọ̀la ẹja ńlá báyìí.